Tètè fọlọ́ ń ṣọ́. Lọ́wọ́ ìran burúkú kúnlẹ̀ ẹsẹ̀ tó lè dẹ́mi wálé gbọ́dọ̀ sẹ́. Kọ́lá máa ṣọ́ wa. Tètè fọlọ́ ń ṣọ́. Kọ́lá máa ṣọ́ wa. Tètè fọlọ́ ń ṣọ́. Lọ́wọ́ aláròká ọmọ Ádámọ̀.
Ọba tó dára jẹ́.
Kọ́lá máa ṣọ́ wa. Àwọn tètè fọlọ́ ń ṣọ́. Kó ló máa ṣọ́ wa. Tọ́lá tètè fọlọ́ ń ṣọ́. Lọ́wọ́ alábòsí ọmọ Ádámọ̀ abáńtọ́lá jẹ́. Kọ́lá máa ṣọ́ wa. Àtètè fọlọ́ ń ṣọ́. Kọ́lá máa ṣọ́ wa. Àtètè fọlọ́ ń ṣọ́. Lọ́wọ́ aláròká ọmọ Ádámọ̀
Ọba tó dára jẹ́.
Ajíwọ́lá kúnlẹ̀ ìmọ̀ ẹ̀yọ́ gágá sùn. Alágbẹ́ ṣé ó fòjì wẹ́sẹ̀ bàbá wa. Alágbẹ́ kúnlẹ̀ agábàjẹ́ bá sán. Ìmọ̀lẹ́ fújì ní rẹ̀. Ikú dá ìsìlá abákalà bí ojú wa. Ikú máa pààyàn o lábàá tiwa ni. Ikú máa pààyàn o lábàá tiwa ni. Ó ti yẹ. Ó ti yẹ. Ó ti yẹ.
Ó ti yẹ.
Ẹ̀sọ́ méjì bọ́lá bá sọ wá.
Ó ti yẹ.
Ó ti yẹ olórí mi bá sọ. Wọ́n ṣe wá yẹ yẹ bá sọ. Kò ní bọ́ sórí ẹbí. Kò ní bọ́ sórí ará. Kò ní bọ́ sórí ọmọ ẹgbẹ́. Kò ní bọ́ sórí àwọn olólùfẹ́ mi àbí ojú wa lábá sọ wọ́n dùn à. Ẹ sọ pé ó ti yẹ.
Ó ti yẹ. Atẹ́kùn burúkú ó ti fẹ́ dànù. Bàbá Kúyẹ̀.
Ọlọ́gbẹ́ ojú wa lábà sọ à. Ẹ ṣeun ẹ̀yin tèmi. Wọ́n dùn à. Mo mọ̀ pé mo léèyàn tẹ́lẹ̀tẹ́lẹ̀ bá a sí ojú wa. Àmọ́ ìtọ́jú wa ṣẹlẹ̀ yìí, ó tún wá jẹ́ kó yé mi pé ibà síláàtò mo léèyàn ọkùnrin ara mi. Ìyẹn láṣọ mi. Ẹni bá ti lọ́lọ́ lẹ́yìn bá a sí ojú wa. Tó bá tún wá léèyàn lẹ́yìn alámi. Ohun gbogbo ló ní làbá kàlà bí ohun ẹṣẹ́ lọ. Ẹ̀yin tèmi worldwide, lọ́kùnrin lóbìnrin lọ́mọdé pẹ̀lú àgbà, arúgbó mi nájú wa, ẹ̀yin onígbàgbọ́, ẹ̀yin kírísítẹ̀ máa ṣe o, ẹ̀yin mùsùlùmí o, ẹ̀yin afáàbàṣì, àtẹ̀yin pásítọ̀ lábàá ẹ̀ka, ẹ̀yin ẹlẹ́sìn àbáláyé lábàá kàlà bí o tẹ jáde tán, ẹ sọ pé ikú máa pa yìí o. Eléyìí ò wúlò fara ọ̀run bá sọ. Eléyìí ò wúlò fara ọ̀run bá sọ níṣẹ́. Lọ́wọ́ táwa yọjú wá. Eléyìí ò wúlò fara ọ̀run bá sọ.
Kò tí ì yà.
Ayé là gbé. Ayé láti lè jayé. Ayé láti lè ṣe dáadáa. Eléyìí ò wúlò. Ibà sọ ẹsẹ̀ fara ọ̀run náà sán. Wọ́n ní ẹ dákun ẹ fi sílẹ̀ fún wa o. A ṣì ń gbádùn ẹ̀ o lápá ẹ̀ka dandan. Ó tiẹ̀.
Ó ti yẹ. Ayé là ń gbé.
Ìbá sílá tó mi kú má pa ẹ̀yìn ọba so. Ikú dá ìsílẹ̀ àbákalà bí ọlọ́pẹ́. Bí kú ọ̀bà wà pa wá. Tó bá yọ̀ǹda wà bà sójú wa. Kó má fi máa ń sàn wá ojú wa. Bí kú ọ̀bà wà pa ojú wa. Kó má fi máa ń sàn wá ojú wa o.
Àìsàn adánigbélé làbákà Pàṣọ ọlọ́pẹ́ mo fi bú. Ìran burúkú làbákà làmí. Èmi ṣẹ lórí mi, lórí ẹbí mi, lórí ẹ̀yin tí wà kúnlé làbákà làmí ó wá mi. Ìran burúkú làbákà kò ní ṣẹ lórí ẹ̀fúrí ìbọ̀dé wa Pàṣọ. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ wa, ẹ̀yin tẹ́ fẹ́ wa Pàṣọ jí wa, tẹ́ ṣàdúrà, ẹ̀yin tẹ́ gbàwẹ̀, ẹ̀yin tẹ́ lọ sókun, ẹ̀yin tẹ́ wọlé yálùwà pé lórí ọ̀rọ̀ Pàṣọ yìí ìbá sílẹ̀ tó lágbára ẹ̀ka ṣeun. Wọ́n appreciate ẹ ṣe o. Ìdọ̀bálẹ̀ mi wà rí Pàṣọ. Ẹ ti jẹ́ yóò gbé wọn débẹ̀.
Ó léwu.
Ẹ fẹlẹ́ ilé jì bọ́lá Pàṣọ wa. Wọn kì í débẹ̀ ò lẹ́sọ̀ fún wọn. Ọlọ́run ló sọ pé kọ́ tiẹ̀ sọ jáde kúnlẹ̀ lábàkàlà bí ọlọ́gbẹ́ ẹ̀jẹ̀ àdúgbò ẹ̀. Ibà ṣe rẹ̀ tán bá rí tán bá sọ́lá bàkà Pàṣọ kí la fẹ́ ṣe. Àwọn máa sọ pé mo dẹ̀ rí nígbà yẹn o. Mo dẹ̀ rí nígbà yẹn Pàṣọ. Kí ló dé tó sọ kúnlẹ̀ lábàkà gbà tó rí? Tí wàá oníṣẹ́lẹ̀ bẹ́ẹ̀ ò lágbára lọ. Ọ̀rọ̀ Pàṣọ náà fẹ́ gbọ́ ò lẹ́fẹ̀ẹ́ wọlé ṣe dúró dédé. Ẹ̀yin tí wa, ẹ̀yin tẹ́ fẹ́ wa, ẹ̀yin tẹ́ gbàdúrà fún wa o, ẹ̀yin tẹ́ wọlé yálùwà, ẹ̀yin tẹ́ gbàwẹ̀ nítorí mi làbàkàbà ṣe ṣe. Pàṣẹ máa ń ná fẹ́ o lẹ́fẹ̀ẹ́ bọ́dẹ̀ ṣe dúró dédé o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.